Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mo ṣe post kan nípa mummy Olúwadọ́là. Mo delete ẹ̀ nítorí pé mo realize pé àwọn èèyàn ò really get message yẹn. Mi ì dẹ̀ fẹ́ kọ́ mú sí mi gbọ́. Mo ní ṣé it has come to the stage where mother-in-laws tó jẹ́ wípé online wọ́n ti máa wá máa bẹ ìyàwó ọmọ wọn. You people did not understand me. Ẹ dúró náà, ṣó normal ni? Àwọn ọmọ òṣìwò gan ni àwọn èèyàn bí tán tọ́ ń sìn? Àwọn ọmọ játijàti wo lẹ́yìn people yìí fi ń ṣe ìyàwó gan tó ń bímọ fún yín? Little thing nínú family, little thing nínú ẹbí, ìjà tó ti ń ṣẹlẹ̀ látayébáyé kan tó bírú àwa yìí láàrin ọkọ àti ìyàwó. Ẹ̀yin obìnrin, ẹ̀ dẹ̀ bẹ́ sórí TikTok, ẹ bẹ́ sórí Facebook, ẹ máa lọ rojọ́ fún àwọn èèyàn bíi tèmi tí ò rí ìdíjókòó ńlé ọkọ. Torí mo rí gbogbo pé mo wo gbogbo àwọn tẹ́ ẹ lọ ń rojọ́ fún náà tán gbé yín wá sókè, ẹ gbé mi wá sókè, wọ́n á máa interview yín. Kò sí ìtòlọ́kọ nù wọn, single mother, ọlọ́kọ méjì, ọlọ́kọ mẹ́ta bíi tèmi bíi náà ni. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀, ọkọ yín cheat, gbìm, ó dorí social media. Ọkọ yín fẹ́yàwó kejì, gbìm, ó dorí social media. Ọkọ yín sọ, gbìm, ó dorí social media. Irọ́ dẹ̀ lẹ̀ ń pa. Lẹ́yìn ìgbà tẹ́ bá rojọ́ rojọ́, tẹ́ bá wá pity party orí social media, táwọn ìyá tó jẹ́ wípé àwọn gan ò ní bùjókòó wọn lẹ́ni tó ní tó ń forí balẹ̀ fún wọn, lẹ́ni tó lè sọ wípé, "Woman, go and sit down there. Woman, go and cook for me." Àwọn gan wọn ò lólùbáwí. Àǹfààní àǹfààní ìgboro ni wọ́n. Náà bá bá yín da tán, náà bá ta yín, ṣẹ̀bọ́n máa dáwó fún yín ni, ẹ̀bọ́n dáwó fún yín ni, ẹ̀bẹ́ wá fọgbọ́n ṣàgbé ni. Tẹ́ bá fẹ́ ṣàgbé rìnà tààrà, kí ló dé tẹ̀ ń kó àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ wípé ìyá ló bí àwọn náà, tí ìyá wọn dẹ̀ fẹ́ jèrè wọn? Kí ló dé tẹ̀ ń kó wọn wá sórí social media fún àwọn tí ilé tí wọ́n gan òtò, táwọn gan ò láyọ̀, táwọn gan ò lálàáfíà? Kí ló ṣẹlẹ̀? Kí náà ṣe tẹ́yàn kan ò ṣe rí? Ìyẹn náà jókòó mi ìmọ̀rúkọ ẹ̀mí ò rí rí bọ̀. Mummy Olúwadọ́là yẹn ni mo máa ń wò dáadáa nínú some of her skits. Woman yẹn dẹ̀ ń sọ wípé ṣèbí mo máa ń kúnlẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ ń sọ lórí social media, ìgbà tẹ́ ń kúnlẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sun ẹ́ mọ́lẹ̀ síbẹ̀ ni. Ìgbà tán kúnlẹ̀ bẹ́ẹ̀ tó mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn, ó dẹ̀ fọmọ ẹ̀ lẹ̀ kó máa lọ. Tó bá dẹ̀ ti filẹ̀ tó lọ, èwo lẹ́jọ́ òṣì? Ìwọ láwọn ẹ̀gbọ́n tó ní girlfriend méjì mẹ́ta ni. Àwọn àbúrò ẹ̀ ọkùnrin wọn ò ní girlfriend ni. Kí ló dé? Ó tún Ọlọ́run tún bẹ́ẹ̀ ṣe ó ní ìyá ọkọ tó jẹ́ wípé kò ń ṣe ìyá òṣì, kò ń ṣe ìyá dáradára, kò gbè sẹ́yìn ọmọ ẹ̀, ó máa máa bẹ̀ ẹ́ ni. Ìgbà tó mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn, kí ló wá gbẹ́jọ́ ọmọ ẹ̀ ṣe lórí social media? Àwa ní kò ní bẹ́ẹ̀ lórí online. Ṣé kò gbọ́ ọmọ ẹ̀ sẹ́nu ayé ni? Bó ṣe bí ìwọ náà ṣe bí òun náà. Ẹ pọ̀ bẹ́ẹ̀. Dámì náà wá ro ti, àbí ṣé Dámì ló kọ́kọ́ ro ti, àbí kí ló ń jẹ́, Portable kọ́kọ́ rojọ́. Dámì náà wá ṣe interview òṣì, interview ìranu, interview ànítìjú. Lẹ́yìn ìgbà yẹn, dáwó fún náà ni. Lẹ́yìn ìgbà yẹn náà gan, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣèbó fẹ́ gbẹ̀yìn yí padà sílé Portable ni? Ẹ́ Làǹdẹ̀ náà ó wá rojọ́ ìyàwó ẹ̀ ń bí asọ́sọ́sọ́sọ́sọ́ mo tẹ̀ ní mi ní dá sí. Tán bá ní dára ń fagbó, ṣé Làǹdẹ̀ náà ò fagbó ni? Àbí Làǹdẹ̀ kọ́ ló scam gbogbo wa ń bì, tó lóun fẹ́ bọ́ sómi, tó lóun tó ló fẹ́ lọ commit suicide, tó jọjọ́ kẹta náà ṣẹ̀ṣẹ̀ wá rí tó wá sunkún? Ìbẹ́ ẹ̀ dáwó fún ni. Ṣé Làǹdẹ̀ fún rẹ̀ òun fagbó ni? Ṣé Làǹdẹ̀ fún rẹ̀ gan jọmọ gidi ni? Ṣèbẹ́ níbi àwọn ló ń rárun he. Little thing, ẹ wá ti bọ́ sórí social media. Èyí tí ò bá ní àyà láti bọ́ sórí social media kó máa ṣe interview, ẹ wá sanwó fún blogger. Gbogbo àṣírí ọkọ yín, gbogbo ohun tó ń bò nínú family, ẹ wá tú síta. Ẹ dẹ̀ máa expect kí irú bọ̀bọ́ yẹn náà kó tún máa gàyà yín, kó máa ṣe "I love, I love you." Ìwọ ò mọ̀ wípé tó bá ti gbẹ́jọ́ ọkọ wá sórí social media, ó ti sọ lẹ́nu. Ó mọ̀, o rò wípé àwọn ìyá tó ń ṣe interview fún ẹ, tó ń pè, ó rò pé wọ́n rí tiẹ̀ rò ni. Wọ́n fi ẹ́ gba lion, wọ́n fi ẹ́ gba rose ni. Bẹ́ẹ̀ ni money gun wọ́n fi ẹ́ gbà, wọ́n fi ẹ́ ní fame ni. Nígbà tọ́jà tí wọ́n bá dá tán, pàtẹ́pàtẹ́ tiẹ̀ ló máa kú. Olórí burúkú ọkùnrin.
Olóṣì ọkùnrin ni ìyàwó ẹ̀ máa gbẹ́jọ́ ẹ̀ wá sórí TikTok, orí social media, tó máa kó síta bí ọmọ ọjọ́ 8, tó tún máa gun àyà obìnrin yẹn mọ́. Ọlọ́run má jẹ́ ń lẹ́bí tíyàwó ẹ̀ máa gbé wá sórí social media tá a tún wọlé wa mọ́, kò tún ṣàǹfààní nínú ilé yẹn mọ́, o ò tún rí ojú rere nínú ilé yẹn mọ́. Inú ilé ọkọ tó gbé wá sórí social media, tó wá bá tiẹ̀ jẹ́, tó wá tú àṣírí wọn, kò tún san ẹ́ mọ́. O ò tún lálàáfíà ń bẹ̀ mọ́, o ò láyọ̀ ń bẹ̀ mọ́, o ò tún ṣe rere ń bẹ̀ mọ́, nítorí pé ọmọ ọlọ́mọ tí wọn náà wá gbé sẹ́nu ayé tó wá bà lórúkọ jẹ́, o ò ti gbàgbé pé ìbàjẹ́ ọjọ́ kan kò tán lógún ọdún ni. Kí ló ẹ̀ fà tá ẹ̀ rí fà? Ìwọ tí ìyá ọkọ ẹ àbí bàbá ọkọ ẹ tẹnu wọn ò bá ká ẹ, ìwọ olóbi tó lè lọ fẹjọ́ ẹ̀sùn tẹ́ ẹ lè settle ẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn ẹbí ọkọ ẹ, àwọn ará ilé ọkọ ẹ, wọn tó rà ní mẹ́ta tẹ́ ń kọ̀bọ̀ lójú ẹ, wọn jẹ́ èèyàn lójú ẹ, ó ti pa wọ́n tì, ó ti sọ wọ́n di wípé ẹranko ni wọ́n, wọ́n dáa tó ẹ. Ṣé àwọn ìyá àti bàbá àti àwọn àbíbí tiẹ̀ náà wọn lọ́pọlọ ni? O ò lè lọ fẹjọ́ sùn wọ́n kán bá yín settle ẹ̀? Àbẹ́ni ò ká ẹ, bẹ́ni ò ṣe ká ẹ nílé ọkọ náà lẹ́ni ò ṣe ká ẹ nínú ilé yín, tó ṣe wájú orí social media ló wá gbé lẹ wá gbẹ́jọ́ ọmọ ọlọ́mọ orí social, kò tiẹ̀ wá nítumọ̀ mọ́. Kẹ́ tó yọ só, orí social media ni. Kí nǹkan tó ṣe yín, orí social media ni. Ọkọ yín cheat, orí social media ni. Ó fẹ́ yàwó kejì, orí social media ni. Ẹ fẹ́ ṣe kinní kan, orí social media ni. Ẹ treat infection, orí social media ni. Wọ́n bá yàwó ẹ̀ sùn, orí social media ni. Ẹ lẹ́yìn gbogbo ẹ̀ náà tó yẹ ká ẹ fọwọ́ bójú ẹ máa ṣe interview òṣì interview. Màá tún wò ó pé ṣáwọn tó ń ṣe interview fún yín ṣọ́fọ̀ oògùn fà yín wá sórí online ni? Wọ́n lẹ́ẹ̀ fẹ́ fi popular ni. Ìgbà tó mọ̀ pé ó fẹ́ popular, ó dẹ̀ gbàgídìgbò lọ, gbàgídìgbò lọ, kó ra fọ́ọ̀mù bẹ́ẹ̀, kó drag ará àdúgbò ẹ̀ kan tó bá ṣẹ̀ ẹ́, tó jẹ́ ẹ́ lówó, àbí tó fẹ́ fọwọ́ ọlágbẹ́ ẹ lójú. Oríyọmí á gbé ẹ sórí ayé. Èwo ni low budget àgídìgbò tẹ̀ ń wá kiri, tẹ̀ fi ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, tẹ̀ ẹ̀ ro tọjú ọ̀la àwọn ọmọ ẹ̀? Wọ́n á máa screen record yín, wọ́n á máa bá yín post ẹ̀, inú yín náà máa dùn. Ẹ kú òṣì, ẹ kú òfò. Ẹ̀yin ọkùnrin, ẹni obìnrin tẹ́ ẹ bá ti rí bí ìmọ̀ ẹ̀ṣẹ̀ bó lù ú gan, kó gba kóòtù lọ, kó lọ charge ẹ fún domestic abuse. Tó bá ti gbé ẹjọ́ ẹ̀ wá sórí social media, ẹ treat ẹ bí ẹni tó yàlè, ẹ treat ẹ bí ẹni tó fún yín ní májèlé jẹ. Obìnrin tó bá ti gbé ẹjọ́ ọkọ ẹ̀ fún blogger, ó lè fún ọkọ ẹ̀ ní májèlé jẹ. Ẹ lè dànù, ẹ má tún gbàyẹ ẹ mọ́. Ẹ dẹ̀ sọ fún pé kò tún ṣe rere nínú ilé yín mọ́, kò tún lálìbáríkà nínú ilé yín. Ẹ̀yin játijàti, ẹ̀yin rádaràda, ẹ̀yin ọmọ tẹ́ẹ̀rẹ́ èèyàn bí yín, tẹ́ẹ̀rẹ́ èèyàn tọ́ yín, àbídànù. Ẹ bú mi o, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ fi bú mi pátápátá ló wà lára ìyá yín àtàwọn àti yín nínú ilé yín. Irú tèmi kan, at least a máa rí irú tèmi kan nínú family yín. Ẹ tán rí glide kẹ́ ẹ bú mi. Àwọn tó rí wọn pé, àwọn tán ní làákàyè, wọ́n ti mọ nǹkan tí mò ń sọ. Jàtijàti, rédèrèdè, aláìlẹ́kọ̀ọ́, akọ́gbà ní Nàìjíríà, ní àjíkò gbogbo. Ìyá Olúwadọ́là wa bẹ̀bẹ̀ lórí online, ojú ò tiẹ̀ tiẹ̀ pé ìyá ọkọ ẹ̀ ń bẹ̀ ẹ́, ó dẹ̀ ń sunkún, ó dẹ̀ ń bẹ̀ ẹ́, ó dẹ̀ sì dúró náà. Mọ́mì, mo fẹ́ sọ̀rọ̀ láì ní tìjú. Èèyàn jàtijàti. Ẹ wò ó, ṣe inú àwẹ̀jàre. Àmọ́ èyí tí mo sọ iná, Ọlọ́run ò tí ì lè bínú sí, nítorí pé òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ ṣé.